Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpìlẹ̀ṣẹ̀, a gbé ọ ga fún àkókò yìí, fún oore ọ̀fẹ́ tó fún wa o. A yìn ọ́ lógo fún àánú ńlá tá a rí gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni máa ń sọ ní lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Wọ́n tó pọ̀ nípa tara agbára. Ohun tí Ọlọ́run yóò ṣe náà ayé wa lónìí. Ẹni máa ń sọ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára. Ẹ wá fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Ẹ̀mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Jésù, ìwọ la yìn lógo fún oore rẹ. Jésù, ìwọ la yìn lógo fún àánú ìwọ Ọlọ́run. Ìwọ la gbé ọ ga fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé ẹnìkankan. Ẹ̀mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Ẹgbẹ́ orí rẹ gbogbo. Gbogbo àánú rẹ gbogbo. Gbogbo agbára rẹ gbogbo. Pẹ́ fún ìyìn rẹ gbogbo nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ kábíyèsí látọ̀ wá. Àwa náwó agbára rẹ jáde. Nínú àdúrà yìí lónìí, lórúkọ Jésù, Olúwa náwó agbára. Ọwọ́ agbára ńlá, Olúwa nà á. Wọ ẹ̀mí mímọ́, ìwọ ló ní iṣẹ́ rẹ, ó yá ṣiṣẹ́ rẹ. Ní àṣálẹ́ yìí, lórúkọ Jésù, ó yá náwó agbára jáde. Ní àṣálẹ́ yìí, Olúwa náwó ìṣẹ́gun jáde. Járe ọ, járe ọ̀nà agbára rẹ, járe ọ̀nà ògo rẹ. Olúwa bú jáde, bá gbogbo ọkàn pàdé. Ṣe ìyanu ńlá. Jẹ́ ká lè yìn ọ́. A sì yìn ọ́ lógo. A sì gbé ọ ga. A sì gbogbo ògo fún ọ. A sì gbogbo ògo fún ọ. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú rẹ̀. Èyí tó fi pa wá mọ́. Èyí tó fi dá wa sí. Èyí tó fi kó wa yọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Olúwa máa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa gbogbo, nínú ayé ọmọ. Olúwa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe. Mo fìyìn fún ọ, bàbá. Mo gbé ọ ga nítorí pé oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Bẹ́ẹ̀ kò yìn, bẹ́ẹ̀ kò yìn tọkàntọkàn, bẹ́ẹ̀ kò yìn. Ọba tó ṣàánú fún ọ. Ọba tó fàánú wá orí. Somebody lift your voice and exhort him right now. Let's appreciate Jesus right now for the grace that he has given to us, for us to be alive. Let's appreciate him. Let's give that honor to him to whom is due. Jesus, you deserve it all. Let's thank him. Let's give that glory to him. Jehovah God, we worship you. Jehovah God, we honor you. Nígbà yìí, ọba tó fi àánú fún ayé, ọba tó fi àánú fún ayé ọmọ rẹ ni. Somebody appreciate him right now. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà lọ́wọ́ rẹ̀. Oore ọ̀fẹ́ ńlá. I want us to thank him. I want to appreciate him. Bẹ́ẹ̀ kò fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Jésù ṣé o. Olúwa ṣé o lórí ayé mi. Olúwa ṣé nínú ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa ṣé lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí ọlọ́gbọ́gbọ́ ló mọ̀ ṣe. Ẹlẹ́rù níyìn. Ìwọ tó tó bẹ́ẹ̀. Abániṣe òde ọ̀run ńlá. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Ọ̀rẹ́ mi. Olùgbàlà mi. Olùtọ́jú mi. Olùpamọ́ mi.
Somebody lift your voice and appreciate him. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún gbogbo fún ọ. Ọba tó ṣàánú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lórí ilé rẹ gbogbo. Dúpẹ́ nínú ayé ọmọ rẹ. Dúpẹ́ lórí ẹbí rẹ. Dúpẹ́ lórí ìdáwọ́lé rẹ. Jésù ṣé. Mo yìn ọ́ fún ìyanu rẹ, wọ Ọlọ́run alààyè. Mo yìn ọ́ fún ààbò rẹ. Mo yìn ọ́ fún ìpamọ́ rẹ. Jésù ṣé. Kábíyèsí ṣé o. Kábíyèsí ṣé o. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ìyìn fún ọ. Somebody lift your voice and thank him. Somebody lift your voice and appreciate him. Somebody lift your voice and honor him. Somebody lift your voice and give that praise to him. Lord, you are worthy. You are worthy. You are worthy. You are worthy. You are worthy to be praised. You are worthy, O Lord. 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 Just give thanks to him. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo fún ohun tí wàá ṣe inú ayé mi lónìí. Mo yìn ọ́ lógo tí wàá ṣe inú ayé àwọn ọmọ mi lónìí. Mo yìn ọ́ lógo fún ohun tí wàá ṣe lórí iṣẹ́ mi lónìí. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Alágbára ńlá ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Ẹ o. Ọlọ́run mi mà ṣe o. Ìwọ tó pọ̀ nígbà tágbára. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ìyìn fún ọ. Ìwọ ẹlẹ́rù níyìn ńlá. Abániṣe òde ọ̀run. Akóniyọ. Apanimọ́. Adáyé ẹni sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo yìn ọ́ fún oore tó ń ṣe. Ẹ o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Jésù ṣe. Jésù ṣe o. Ọba tó pa, ọba tó fẹ́ mi. Ọba tó fẹ́ mi. Lift your voice and appreciate him. Give that praise to him. Give that honor to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ́nu ayé rẹ̀. Somebody appreciate the Lord right now. Ẹ kò gbé Ọlọ́run yìí ga ni. Ẹ kò gbé Ọlọ́run ga. Ọba tó dọ́ ọ sí, ọba tó kọ́ ọ mọ́. Ọba tó ń ṣe àánú ayé rẹ̀. Ọba tó ń ṣe àánú ilé rẹ̀. Ọba tó ń ṣe àánú ayé àwọn ọmọ rẹ̀ gbogbo. Olúwa, mo gbé ọ ga o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, ìwọ mo fẹ́ rí inú ayé mi ní àṣálẹ́ yìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé mi. Olúwa, jẹ́ n rí ọ. It's you that I want to see. Olúwa, jẹ́ n rí ọ. Ẹ kò pe Jésù dáadáa. Pé ìwọ ni mo fẹ́ rí o. Mo fẹ́ rí Ọlọ́run alààyè, ìwọ mo fẹ́ rí. Mo lé mi lónìí, ìwọ mo fẹ́ rí. Nínú ayé àwọn ọmọ mi, ìwọ mo fẹ́ rí. Ẹ kò sọ fún Jésù pé mo fẹ́ rí. Olúwa, mo fẹ́ rí ọ. Nínú agbára rẹ mo fẹ́ rí ọ. Nínú ògo rẹ, sògo rẹ di mímọ̀. Olúwa, sògo rẹ di mímọ̀, sẹ́wà rẹ di mímọ̀. Ṣìyanu bàbá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Jẹ́ ká yin Jésù yìí fún ohun tó ṣe nínú ayé rẹ o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ní o. Àwa má rí ìdí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi Kábíyèsí o ṣé o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rídìí o lọ́rùn wa. Ìwọ ló tó, bẹ́ẹ̀ ló tó, ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó, bẹ́ẹ̀ ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Tó bẹ́ẹ̀ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Óyá óyá, thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Ọpẹ́ rẹ̀ dàsẹ́ o. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Olórí ayé. Abániṣe. Óyá óyá o. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Abániṣe òde ọ̀run ńlá. Bàbá mi, thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Ó ṣe fún mi o, ó ṣe fún ọ̀sẹ̀ lórí ọmọ ní gbogbo. Óyá óyá o, thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Ó pa ọmọ, ó dá ọ sí lórí ẹbí. Ó mà ṣeun. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Ó gbé ọ̀gá oore tó ṣe o. Ọlọ́run ó mà ṣeun sá. Thank you, sir o. Bàbá mi ó mà ṣeun. Thank you, sir o. Bàbá mi ó dúpẹ́ sá. Thank you, sir o. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá o. Ọpẹ́. Mo mọ́pẹ́ wá o, mo mú ìwá o, bàbá ọpẹ́. Lórí ọmọ o, lórí aya, ọpẹ́. Ó yá, mo mọ́pẹ́ wá, Ọlọ́run mi. Mo mọ́pẹ́ wá o, mo mú ìwá o, bàbá mi ọpẹ́. Lórí ẹbí, lórí ará, óyá óyá, gbọpẹ́ lórí ilé mi ò gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí ọmọ mi ní gbọpẹ́ sà. Gbọ́ lórí ilé rẹ ní ò gbọpẹ́ sà. Óyá óyá, gbọpẹ́. Mo mọ́pẹ́ wá ní gbọpẹ́ sà. Ọpẹ́ mi. Mo mọ́pẹ́ wá gbọpẹ́ sà. Gbọpẹ́. Óyá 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 óyá, gbọpẹ́ sà. Mo ronú jinlẹ̀ ní Olódùmarè, gbọpẹ́ sà. Mo rántí oore rẹ, gbọpẹ́ sà. Lórí ọmọ gbọpẹ́, lórí aya gbọpẹ́, lórí ẹbí gbọ́. Óyá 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 óyá, gbọpẹ́, gbọpẹ́. Ẹ̀mí mímọ́ o, gbọpẹ́. Abániṣe ìrà tatatatatatatata. Gbọpẹ́, mo mọ́pẹ́ wá ní ò gbọpẹ́ sà. Bàbá mi. Óyá óyá ò gbọpẹ́ sà. Gbọpẹ́, gbọpẹ́ Olódùmarè, gbọpẹ́ lórí ilé wa ní gbọpẹ́, gbọpẹ́, mo gbọpẹ́, gbọpẹ́ bàbá mi gbọpẹ́. Óyá óyá, gbọ́ lórí iṣẹ́ mi ní o gbọpẹ́.
Bẹ́ẹ̀ kò fi ọpẹ́ fún Ọlọ́run torí àánú rẹ̀ dúró. Lift your voice and just exalt him because of the mercy of God. Nítorí àánú rẹ̀.
Èyí tó dó láyà lórí ayé rẹ ni. I want us to thank him. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo gbé ọ ga fún oore ńlá tó ń ṣe inú ayé mi. Olúwa, mo gbé ọ ga fún oore ńlá tó ń ṣe inú ayé ọmọ mi. I want us to thank him and lift our voice before him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga sẹ́. Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Father, we thank you, Lord Jesus. Father, we exalt you, Lord Jesus. Mo gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Jésù. Olúwa, jọ̀ọ́, fọwọ́ agbára rẹ kàn mí. Orúkọ Jésù, that Lord Jehovah God should touch you with the hand of his power. Olúwa, fọwọ́ agbára rẹ kàn mí lónìí, bá ayé mi pàdé. Olúwa, fọwọ́ agbára rẹ kàn mí lónìí, ṣàánú fún ayé mi. Ẹ kú orúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ kàn mí lónìí, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ kàn mí. Ẹ pe orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára, fọwọ́ agbára rẹ kàn mí o. Orúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ kàn mí. Orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ kàn mí. Olúwa, fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ mi. Daddy, touch me with the hand of your power. Fọwọ́ agbára rẹ kàn mí. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Lord, settle my case, O God. Orúkọ Jésù dáadáa. That Lord Jehovah God to settle your case. Orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, yanjú ọ̀rọ̀ ayé mi. Settle my case, O God. Àní gbàdúrà kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ ni. Olúwa, yanjú ọ̀rọ̀ mi o. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ask the Lord to settle your case. Yanjú ọ̀rọ̀ mi, bàbá. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Father, settle my case, O God. Ẹ lànà àbáyọ mi. Ẹ ṣí ọ̀nà eré kò mí. Ẹ porúkọ Jésù. Ask the Lord to settle your case, to turn things around for you. Orúkọ Jésù. My Lord and my God. Ẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Orúkọ Jésù. Settle my case. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mi nígbà alákòókò púpọ̀ o. Lákòókò mi nígbà alákòókò mi ní pẹ́ sórí ọ̀fẹ́ o. Hallelujah. Ṣùgbọ́n tó bá tọ́lọ̀ bá fún mi lórí ọ̀fẹ́, I will, let's see how I'm going to. I think why the line is breaking up, I don't know why. I don't know why, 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 why. Praise the Lord. Why the line is breaking up? Can you see hear me? Ṣé ń gbọ́ mi àbí? Okay, let me see. Praise the Lord. Ṣé ń gbọ́ mi àbí? Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, oníjẹ́ kánú mi kó ṣe ọ́ o. Ẹni tó dá mi, wá ṣohun ayọ̀ fún mi. Ó bá abá òkó, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ó yá, ṣàánú ayé mi mú wí o. Ó yá, ṣàánú lórí iṣẹ́ mi, bàbá. Ó yá, ṣàánú ilé mi ò, bàbá mímọ́. Oníjẹ́ kánú mi kò ṣe ọ́ o. Ẹni tó dá mi, oníwájú òun ayọ̀ fún mi. Ó bàbá o, jẹ́ kánú mi kò ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ó yá, ṣàánú ayé mi, bàbá mímọ́.
Ayọ̀ fún mi. Ó yá o, bàbá o, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ó yá, ṣàánú ayé mi o. Ṣàánú ọmọ mi. Ṣàánú ayé àwọn èèyàn yìí sá. Nínú ọdún yìí, kó fún ọ lóhun ńlá. Nínú oṣù yìí, lànà àbáyọ kankan. Oníjẹ́ kanu ní kò sí ọ. Ọlọ́run mi ò, mo níwájú òun ayọ̀ fún mi. Ó yá, ó yá, bàbá o, jẹ́ kánú mi kò sí ọ. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ó yá, ṣàánú ayé mi mò ń ṣẹ́. Bàbá sọ́jẹ́ kánú mi kò ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bá ó yá, kó ṣàánú ọmọ rẹ ní. Kó ṣàánú ayé rẹ o. Kó ṣàánú lórí iṣẹ́ rẹ. Kó ṣàánú lórílẹ̀‐èdè yẹn. Oníjẹ́ kánú mi kò ṣe ọ́ o. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ẹ porúkọ Jésù, Olúwa ṣàánú mi. Have mercy on me, O God. Olúwa ṣàánú ayé mi ní ọdún yìí. I want you to lift your voice and talk to God that the Lord God of heaven to have mercy upon your life. Olúwa ṣàánú fún mi kí o gbóhùn lé mi lọ́wọ́. Olúwa ṣàánú mi kí ọ̀nà àbáyọ mi là, kójú mọ́ tì mí. Ríbà kúṣe kó ń bèrè kó balìyàdá. Ọmọ náà lanu kó pe Jésù. Olúwa ṣàánú ayé mi. Porúkọ Jésù dáadáa. Ask the Lord to have mercy upon your life, to turn things around for you. Kó yí ohun gbogbo padà fún ọ. Kó sọ ayé rẹ di rere. Porúkọ Jésù. Have mercy on me, O God. Porúkọ Jésù. Olúwa ṣàánú mi ní ọdún 2020. In the year of 2020, ask the Lord to have mercy. Ẹ ṣàánú ayé mi ni. Ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ẹ ṣàánú ayé mi ni. Ní orúkọ Jésù. Ẹ gbé ìrànlọ́wọ́ dé fún mi. Ask the Lord to have mercy upon your life. Kẹ́ ẹ yí ìtàn ayé mi padà. Ẹ ṣàánú mi lónìí. Kẹ́ ẹ gbó ńlá lé mi lọ́wọ́. Ẹ ṣàánú mi lónìí. Ní orúkọ Jésù. Ó yá, yá, kí ọwọ́ mi kó bọ ohun rere. Ní orúkọ Jésù. Kí ayé mi kó ṣe rere. Ẹ gbàdúrà. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Jẹ́ kí ìtàn mi yí padà láyé. Jẹ́ kí ìtàn ayé mi yí padà. Jẹ́ kí ìtàn àwọn ọmọ mi yí padà. Ní orúkọ Jésù. Màkótó torí kẹrẹ́ bó kapa. Ó yá, gbàdúrà. Ó yá, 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 ó yá. Orúkọ Jésù. Olúwa ṣàánú mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ìkorò jáde. Ìkorò jáde o. Ìkorò jáde kádùn wọnú ayé mi lọ. Jábésì, ìkorò ló mọ̀. It's only about everything about his life is sorrow. Tó wọ́n ti pé ìyá rẹ̀ ti pé ìkorò sínú ayé ẹ̀. Ṣùgbọ́n Jábésì Ọlọ́run ò fẹ́ rí ìbànújẹ́ mọ́. Ọlọ́run sì gbọ́. Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi. Óyá, óyá, ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Óyá, óyá o, ó wọlé wá. Ìkorò kó jáde nínú ayé rẹ o. Ìkorò kó jáde lórí iṣẹ́ rẹ ni. Gbogbo ìkorò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ṣá. Ó yẹ palẹ̀ mọ́ lórúkọ Jésù. Gbogbo tí ìbànú rẹ jẹsẹ́ o. Ó yẹ.
Sorrow depart from your life. Ìkorò jáde. Ìkorò jáde o. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Kádùn wọnú ayé mi lọ. Kádùn wọ. Ó yá lórúkọ Jésù. Adùn wọnú ayé mi lọ. Kádùn wọ. Ó yá ó yá. Kádùn wọnú iṣẹ́ mi lọ. Kádùn wá. Ó yá pé mọ́nì tèmi jìrè o. Ó yá pé mọ́ra rẹ. Wọnú ayé mi lọ. Kádùn wọnú iṣẹ́ mi lọ. Kádùn lórúkọ Jésù. Mànídìrádà. Ìkorò kó jáde nínú ayé rẹ. Ìkorò kó jáde lẹ́nu iṣẹ́ rẹ o. Ìkorò kó jáde nínú ayé ọmọ rẹ. Kádùn wọnú ayé mi lọ. Kádùn wọnú iṣẹ́ mi lọ. Kádùn wọnú ilé mi lọ. Kádùn wọnú ilé mi lọ. Kádùn wọnú iṣẹ́ mi lọ. Kádùn wọnú. Óyá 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 óyá. Kádùn wọnú ilé mi lọ. Kádùn wọnú iṣẹ́ mi lọ. Kádùn ó dá káyé rẹ kó máa dùn sẹ́. Ayé rẹ kó máa dùn sẹ́ o. Ìrìn àjò rẹ kó mú adùn jáde. Ó yá ó yá wọnú ayé mi lọ. Adùn wọ. Ó yá ó yá. Adùn wọnú iṣẹ́ mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọ. Ai masida rakatayaba. Nàtó pradogo basude kelibuka. Ó yá ó yá ó yá lórúkọ Jésù. Adùn wọnú ayé mi lọ. Adùn wọnú iṣẹ́ mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú iṣẹ́ mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú iṣẹ́ mi lọ. Adùn wọnú ilé mi lọ. Adùn wọnú iṣẹ́ mi lọ.
Ẹ porúkọ Jésù. Ìwọ adùn wọlé, ìwọ ìkorò jáde. Olúwa, àìrọ́kọ ń bà mí nínú jẹ́ o. Bá a mú ìkorò bẹ̀ kúrò. Àìríṣẹ́ ṣe ń bà mí nínú jẹ́, Ọlọ́run alààyè. Àríwé ìgbélùú ó ń bà mí nínú jẹ́, kò jẹ́ kí ayọ̀ mi kún. Ask the Lord whatever thing that you are passing through right now. Tell the Lord, Lord, that is holding your joy, for you not to experience that joy. Orúkọ Jésù, take it away. Adùn wọnú ayé mi wá. Ìwọ adùn ní gbogbo ọ̀nà, wọnú iṣẹ́ mi wá. Ó yá, orúkọ Jésù, adùn wọnú ayé mi wá. Gbogbo tó ń bà mí nínú jẹ́, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, ẹ pòórá lónìí. Ask the Lord to take it away. Orúkọ Jésù, ìwọ adùn wọnú ayé mi lọ. Makalia boko paru sata. Let that joy come upon your life. Let that joy come upon you right now. Ìwọ adùn wọlé wá o. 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 Orúkọ Jésù, kí adùn kó wọnú ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I have 10 minutes to go. So whatever you want to do, do it quickly. Hallelujah. I have 10 minutes, 10 minutes. So there's possibility that I live, when I can come back on Facebook or Showers of Blessing about few hours time. And I also, so I can, let's see how is tomorrow, tonight is going to work out. Maybe I will come again, maybe at midnight. I don't know yet. So I can open the line for us to pray again. And also I can agree with your prayer request. And also by tomorrow, tomorrow is Thursday. I have to pray for those, the Lord did not say exact date. I don't know whether many of you are aware of it enough for me to just do it tomorrow. Or I should wait till Friday. Which one? Just let me know. If people have the information enough that I want to pray for those that are believing God for the fruit of the womb, and you want me to wait till Friday, I can do that. I don't know whether you are aware enough of it. Where I want to put it ball. So I can do it tomorrow.
Doesn't matter. But it has to be in the morning. It can be in the morning. In the morning, like yeah. Àárọ̀ láti jẹ. I can do it at any time. Mo lè gbàdúrà at any time. Pé Ọlọ́run sọ fún mi pé ọjọ́ kan ni o. I was just looking at it. Hallelujah. So I don't know how many of you are aware of that already. So maybe I should hold on a little bit, let the information pass around. Hallelujah. So I pray for those that believe in God for the fruit of the womb. If you are to bá gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ. So maybe I don't know whether many of you are aware of it enough. So maybe just to go ahead tomorrow and just take that one out of the way.
Hallelujah.
But if not, so I can wait a little bit just to let people aware of it. And so we'll come to pray and lift our voice before the Lord.
Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Olúwa wò mí sàn, èmi ó sàn. Olúwa wo ayé mi sàn. Olúwa wo ayé mi sàn. Ask the Lord, Olúwa wo iṣẹ́ mi sàn. Ask the Lord to heal you. Olúwa wò mí sàn, èmi á sàn. Orúkọ Jésù dáadáa. Wo ayé àwọn ọmọ mi sàn. Wo iṣẹ́ mi sàn. Orúkọ Jésù, Olúwa wò mí sàn, mo fẹ́ sàn. Olúwa wò mí sàn, mo fẹ́ sàn. Orúkọ Jésù dáadáa. Olúwa wò mí sàn, mo fẹ́ sàn. Olúwa, mo fẹ́ kí ayé mi kó látúnṣe. Heal me, I shall be healed. Orúkọ Jésù, Olúwa wo ayé mi sàn. Ask the Lord to heal you. Olúwa wò mí sàn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wo ayé mi sàn ní ọdún yìí. Somebody pray that the Lord Jehovah God to heal you. Orúkọ Jésù, Olúwa wo ayé mi sàn. Olúwa wo ayé mi sàn. Ask the Lord Jehovah God to heal you. Olúwa wò mí sàn, mo fẹ́ sàn. Olúwa sàn, mo fẹ́ sàn. Ask the Lord, Olúwa wo ayé mi sàn. Ask the Lord to heal you. Wo iṣẹ́ mi sàn, wo ọ̀nà mi sàn, wo ìrìn àjò mi sàn. Ask the Lord to heal you. Wo ayé mi sàn, mo fẹ́ sàn. Wo ayé ọmọ mi sàn. Olúwa, ọmọ mi fẹ́ sàn. Ní orúkọ Jésù, mo fẹ́ yè. Ní orúkọ Jésù, mo fẹ́ yè. Orí orúkọ Jésù, Olúwa wò mí sàn, mo fẹ́ sàn. Ask the Lord to heal you. Ask Jehovah God to heal you. Olúwa wo ayé àwọn èèyàn yìí sàn o. Olúwa wo iṣẹ́ àwọn èèyàn yìí sàn o. Olúwa wo ọ̀nà ayé àwọn èèyàn yìí sàn. Olúwa wo ọ̀nà wọn sàn. Béèrè fún ìwòsàn rẹ lónìí. Ask God for your healing. Béèrè fún ìwòsàn rẹ ní gbogbo ọ̀nà tí ayé ti ń ṣe àìsàn. Wúrà kàpáríà. Olúwa wo àwọn èèyàn yìí sàn. Heal them, O God. Heal them, O God. Wo ayé wọn sàn, bàbá. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà mọ́níkẹ́ sàn. Gbogbo àìsàn àgọ́ ara, gbogbo àìsàn ẹ̀mí, gbogbo àìsàn lẹ́nu iṣẹ́, ní orúkọ Jésù, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ jáde, ẹ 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 sàn ní orúkọ Jésù. Ẹ sàn, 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 ẹ sàn ní orúkọ Jésù. Mo ní kí ẹ sàn ní orúkọ Jésù. Mo ní kí ẹ sàn. Ó yẹ ẹ sàn lórúkọ Jésù. Mo ní kí ẹ sàn ní orúkọ Jésù. Ẹ gba ìwòsàn. Be healed in Jesus' name. Be healed in Jesus' name. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dá ìkólọ ayé mi padà fún mi. Ìkólọ mi o. Olúwa, dá ìkólọ ayé mi padà fún mi. I want you to lift your voice that Lord should restore your glory back to you. Olúwa, dá ìkólọ ayé àwọn ọmọ mi padà wá. Ayé máa ń kó nǹkan mọ́yàn lára o. Ayé máa ń jí nǹkan gbé mọ́yàn lára. Ayé máa ń kó nǹkan mọ́yàn lára. Ẹ porúkọ Jésù. Ẹni tó ní mí o, dá ìkólọ ayé mi padà fún mi. Dá ìkólọ ayé, restore my glory back to me. Olúwa, dá ìkólọ ayé mi padà fún mi. Ohun tí ayé jí gbé mọ́ mi lára, ohun tí ẹ̀ṣẹ̀ gbà sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa, dá ìkólọ ayé mi padà. Ire ayé mi wá láwárí fún mi o. Ìkólọ mi dá padà.
Restore my glory back to me. Orúkọ Jésù mi tó wà. Olúwa, dá ìkólọ mi padà. Ohun tó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wá láwàrí. Ohun táyé ń jí gbé mọ́ mi lára. Ó yá, ń bolo wà sẹ́. Olúwa, dá ìkólọ padà. Ó dá ìkólọ Síónì padà. Tí tèmi náà dá padà fún mi. Ó dá ìkólọ Síónì padà. Tí tèmi náà, Olúwa, dá padà fún mi. Ní orúkọ Jésù. Ó dá ìkólọ Síónì padà. Ìtèmi náà, Olúwa, dá padà. Olúwa, dá ìkólọ sí tó dá ìkólọ Síónì padà. Olúwa, dá ìkólọ tèmi padà. Orúkọ Jésù, ìkólọ rẹ kó padà wá. Let your glory be restored. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Ìkólọ mi kó padà wá. Fọlákẹ́, gbàdúrà. Ìkólọ mi kó padà wá. Orúkọ Jésù, ìkólọ ayé mi padà wá. Ìkólọ ayé ọmọ mi dá padà wá. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kó dá ìkólọ rẹ padà. Olúwa, dá padà, dá ìkólọ mi padà. Restore my glory back to me. Restore my glory back to me. Dá ògo mi padà nínú ọdún yìí. Olúwa, dá padà. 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 Ìkólọ ayé àwọn ọmọ mi, Olúwa, dá padà. Ohun àmúṣògo mi, ohun àmúṣẹwà mi, ohun àmúyangàn mi, ní orúkọ Jésù, ask the Lord to restore. Ẹ dá ìkólọ mi padà nínú ọdún yìí ni. Ní orúkọ Jésù, ẹ dá ìkólọ mi padà. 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 Ask the Lord to restore your glory back to you. Ẹ dá ìkólọ mi padà. Ìkólọ ayé mi ni, ẹ dá padà. Ẹ dá ìkólọ mi padà. Restore my glory back to me. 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 Dá padà, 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 dá padà. Ask the Lord to restore your glory back to you. Orúkọ Jésù, ẹ dá ògo ayé mi padà fún mi. Ó mà sí tètè bò mà sùn tó kó prayer. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà ó, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà ó, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Óyá, óyá o, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà ó, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, óyá, nínú ọdún yìí. Ó yẹ gbóhùn relé mi lọ́wọ́. Kábíyèsí bàbá mi. Ohun rere kó tàyè rẹ lọ́wọ́ sẹ́ o. Olúwa, gbọ̀nàrà o, gbọ̀nàrà o, gbọ̀nàrà báyé mi kí n lè ṣe rere sẹ́. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà báyé mi kí n lè ṣe rere. Lójú tí a dí ni lọ́wọ́, lójú tí a dí ni lọ́wọ́ ènìyàn tí ń di ayé mi lọ́wọ́ o. Ẹni tó ń díre lọ́wọ́, Olúwa, dójú tì wọ́n. Ẹni tó ń jíire gbé, Olúwa, dójú tì wọ́n. Gbogbo ohun tó sọ pé kò ní ṣeé ṣe o, gbogbo agbára kagbára tó ní òní wá láyé, Ọlọ́run, dójú tì ogun ayé wa sẹ́. Olúwa, gbọ̀nàrà o, gbọ̀nàrà o, gbọ̀nàrà báyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà báyé mi kí n lè ṣe rere. Mo fẹ́ ṣe rere o láyé o. Mo fẹ́ kó dá fún ayé àwọn ọmọ wa.
Kẹjẹ kó lè ṣe rere, kó lè ṣe nínú ọdún yìí, kó lè ṣe rere. Ẹ porúkọ Jésù. Olúwa, ọ̀nà àbájáde mi síbi ńlá láyé, Olúwa là lónìí. My way out to my place of breakthrough. Ọ̀nà àbájáde mi fún mi bí ògo, Olúwa là fún mi lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọ̀nà àbájáde mi síbi àṣeyọrí ńlá, Olúwa là. My way out to my place of glory. Ọ̀nà àbájáde mi ò èyí tí ń fi orí ohun rere mú láyé, Olúwa là, Olúwa là. Your way out nínú ọ̀nà àbájáde nínú ipò tí mo wà yìí, ipò tí mo bára mi yó. Ọ̀pọ̀lọpọ̀ ò lérò bẹ̀. Tọ́ba ní wàá wà ń bẹ̀, wàá dá òtẹ̀. Tọ́ba sọ pé wàá sì wà ń pè, wàá sọ pé láéláyé, níbo ló ń jẹ́ bẹ́ẹ̀? Orosakuda kópa orosata, ṣùgbọ́n ibẹ̀ ló wà. Liprendo to prando sokopalia. If they say that you going to be in this condition, you will say, "No, never, never in my life." Èmi kẹ̀ máa rọ́ṣì kétéka, ṣùgbọ́n màá bára rẹ̀ ń bẹ̀. Ó yẹ ọ̀yọ́ ọgọ́rùn-ún, ẹ jẹ́ ń jáde ibi tí mo wà yẹn. Ẹ fàyè gbà mí, ẹ ṣí ọ̀nà mi sẹ́. Ask the Lord ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà mi ẹ ṣí, ọ̀nà àṣeyọrí ẹ̀mí ẹ ṣí, ọ̀nà ògo ayé àwọn ẹ̀yẹ ẹ ṣí ní orúkọ Jésù. Ọ̀nà àbájáde rẹ kó Olúwa là, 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 Olúwa là. Kólúwa kó gbóhùn ẹkún rẹ. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Pápẹ́ tí ọ̀tá bá gbẹ́lẹ̀ fún mi tó fọwọ́ rẹ̀ kó bẹ́ o. Every trap of enemy concerning my life, ọ̀tá mi jó jì sí páńpẹ́ rẹ̀. Gbogbo ìdẹ́kun òkùnkùn, ọ̀tá mi jó wọbẹ̀ fúnra rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò ní ó fọdẹ ara rẹ̀ kó. Gbogbo kòtò ọ̀tá mi gbẹ́, Ọlọ́run jẹ́ kán fi ara rẹ̀ wọbẹ̀ fúnra rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò, lórúkọ Jésù, kó jì sínú kòtò rẹ̀. Ẹ jẹ́ kémi náà ní ìtúsílẹ̀, jẹ́ ní ìdáláre. Ìwọ náà má robi kọ́mọ lọ́mọ. Lórúkọ Jésù, ẹ jẹ́ kí ọ̀tá mi jì sí kòtò tó gbẹ́ o, kòtò tó gbẹ́ lórí ọmọ mi o. Ọ̀tá mi jó jì sí. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́, ayọ̀ mi ò gbúdọ̀ dogun. Orúkọ Jésù, every trap of enemy, kí ọ̀tá rẹ kó jì sí kòtò, kòtò tó fọwọ́ ara rẹ̀ gbẹ́ ní orúkọ Jésù, kó wọbẹ̀ lọ fún ara rẹ̀. Kòtò tó fọwọ́ ara rẹ̀ gbẹ́, orúkọ Jésù, kòtò tó ọ̀tá rẹ̀ fọwọ́ ara rẹ̀ gbẹ́, ó yá, kó jì síbẹ̀. Ọ̀tá mi kó jì sí kòtò, kó jì sí kòtò rẹ̀. Ọ̀tá mi tó jì sí kòtò rẹ̀ ní orúkọ Jésù. Ọ̀tá mi fọwọ́ ara rẹ̀ gbébi rẹ̀ ní orúkọ Jésù. Orí rẹ̀ ò gbúdọ̀ gbà, orí rẹ̀ ò gbúdọ̀ gbà bí ibi ojú oorun, ojú àlá, ojú ayé, ibi ọ̀sán gángan ní orúkọ Jésù. Ní àgbàlagbà ni, lọ́dọ̀ langba ni ní orúkọ Jésù. Ní alẹ́ rẹ ni, orí rẹ ò gbúdọ̀ gbà. Láàárọ̀ rẹ ni, orí rẹ ò gbúdọ̀ gbà. Orí ọmọ rẹ ò gbúdọ̀ gbà bí. Orí rẹ kọ́, orí rẹ kọ́, orí rẹ kọ́, orí rẹ kọ́. Orí rẹ ò ní gbà bọ̀dẹ̀, orí rẹ ò ní gbà bọ̀dẹ̀, orí rẹ ò ní gbà bọ̀dẹ̀, orí mi ò ní gbà bọ̀dẹ̀ ní orúkọ Jésù. Ọfà òkùnkùn kó padà, ọfà òkùnkùn kó padà, ọfà òkùnkùn kó padà. Every arrows of enemy back to sender. Every arrows of enemy back to sender. May Jehovah God set your life free. Kẹ́ ẹ ríre mú, kẹ́ ẹ róhun ayọ̀ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ire mi máa bọ̀ wá, ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi, káyé rí. Ire mi máa bọ̀ wá o, ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi, káyé rí. Ire mi máa bọ̀ wá, ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi, kẹ́bí rí. Ó, ire mi máa bọ̀ wá o, ire ayọ̀ sẹ́.
Ayọ̀ mi máa bọ̀ wá. Ayọ̀ mi wá sọ́dọ̀ mi. Ayé rí ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Ayé rí ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Káyé rí ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ sẹ́ wá sọ́dọ̀ mi. Ayé rí.
Ayé fẹ́ rí nǹkan nú àdúrà tó ń gbà o. People want to see something great in your life. Òun gbàdúrà, òun gbàdúrà, à ń gbàdúrà. Ọlọ́run fẹ́, ayé fẹ́ rí pé mo fẹ́ rí nǹkan tó ń sọ yẹn kan. Bí a porúkọ Jésù, ask the Lord. Ẹ jẹ́ kí ayé mi di mímọ̀ fáyé, kójú tì mí láwùjọ àwọn ènìyàn gbogbo. Porúkọ Jésù, ẹ jẹ́ kí iṣẹ́ yẹn náà di mímọ̀ fáyé. I don't know what you are praying for. Ẹ jẹ́ kí àṣeyọrí di mímọ̀ fáyé nú ayé mi o. Lord, proclaim yourself, let people see. Ẹ jẹ́ kí ayé kó rí ire rẹ nú ayé mi. Ẹ jẹ́ kí ayé rí ògo ìwọ Ọlọ́run ní ọ̀nà mi gbogbo. Somebody pray to God. Ẹ fi oore lé mi lọ́wọ́, kójú má ṣe tì mí, kí ayé má ṣe béèrè pé Ọlọ́run mi dà. Bàbá, bá mi ṣe wéré kéké, ní kíákíá ni kó bá mi ṣe é. Ṣe láṣẹ yanjú, ṣe láṣẹ parí, ṣe láṣẹ tán. Olúwa ṣe. Bàbá mi ò múra táwùrù súrì pọ́wọ́rọ̀ kàtàríà ní orúkọ Jésù dè é raba ó sakura kàtà. Olúwa, dá àwọn èèyàn yìí lóhùn, ìyanu kó ṣẹlẹ̀, kẹrí mú kẹrí gbà, àdúrà kó gbà fún yín, ẹ ní gbà lásán, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú lágbára Ọlọ́run tó lọ́ bá fún mi lórí ọ̀fẹ́ lálẹ́. I will be back again. Hallelujah. Tọ́lọ́ bá fún mi lórí ọ̀fẹ́ yẹn, I will be back. Let's see. And if you don't see me, praise the Lord. Praise the Lord. Let me say 50-50. But lálẹ́ ní in about few hours time, I will live again, maybe on Facebook or YouTube. Just at the place of worship. And also, what else again? Okay, by tomorrow, by God's grace, I will try to able to pray with us on a prayer of agreement by God's grace, so we can do towards as we are working towards this weekend. We can do that this weekend. And on Monday, by God's grace, we want to try to have man of God in our midst on the Yoruba section. Hallelujah. Yeah, and also for those in Nigeria, please, I'd like to make, if you're in Nigeria, let us know. I think those from Canada, I think you're working on something. And also for if you're in Nigeria too, please let me know. If you're anyone in Nigeria, just text me that you're in Nigeria. I want to make a group chat, WhatsApp chat, so we can talk on it. Even though I can make it on everyone, so we can put things together as this year is we are doing in love, so we can know what. So if you're in Nigeria, you talk about Nigeria, especially Lagos area, I think Ibadan area also too, it's okay. But Lagos area, around Lagos, Ibadan, so you can put things together and you can see how things can work out. Hallelujah. And the Lord Jehovah God will help us. So you can text me your number so you're in Nigeria, so we can connect together and see how things work. Mọ̀ pé lórúkọ Jésù, àdúrà yóò gbà, Ọlọ́run yóò sì ṣàánú fún yín. Ọwọ́ yóò tẹ̀ wọ́n rere, yóò ní tì yín. Ẹ̀ ní gbàgbà náà àdúrà. Ọlọ́run, gbogbo àwọn èèyàn yìí, ohun tó ń fẹ́ ní ìyanu ayé wọn. Ohun tó ń fẹ́ ni wọ́n fẹ́ rí èsì. Ìwọ Ọlọ́run lè sọ pé ẹni tí ń béèrè ló máa rí gbà. Ọlọ́run, nínú àánú ìwọ Ọlọ́run, jẹ́ kí gbogbo àwọn èèyàn tó wá fún àánú náà ọdún yìí, nínú àdúrà yìí, lábẹ́ àkóso àdúrà yìí, ní ìkọ̀kọ̀ wọn tó ti ń bá ìwọ Ọlọ́run náà sọ̀rọ̀, Olúwa, gbóhùn wọn kíákíá. Kí Olúwa kó gbóhùn yín.
Kó fi èsì fún ọ̀rọ̀ yín. Mo ní kí Olúwa kó gbọ́ ohùn yín. Let God hear your voice and reply you. Ohun tó sọ fún Ọlọ́run, ohun tó sọ fún Ọlọ́run, kí Ọlọ́run kó reply ẹ̀. Mo gbàdúrà kí Ọlọ́run kó reply. Let God reply you. Kí Ọlọ́run kó fèsì padà fún ọ. O ti ń sọ látijọ́ yìí. Mo ní kí Ọlọ́run kó fèsì padà fún ọ. Gbogbo agbára tí ò fẹ́ kó gbé èsì, gbogbo ipá tí ò fẹ́ kí èsì wá, agbára náà kó kú. Kó lóa kó ṣe wọ́n mọ́ṣẹ́. Àwọn tó dó sún èsì tí ò fẹ́ kí èsì ṣẹlẹ̀, tí ò fẹ́ kí èsì jáde, kó lóa kó ṣe wọ́n mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And also, please, if I'm say I'm doing the prayer of agreement, you know why I say is that if I'm here, that will be good. Maybe I'm in the middle of certain things, so I'm, so you don't know where I am at that moment, and you call me, and that's why I say, please, it's good if I'm here, you can call me for prayer of agreement. Hallelujah. Sometimes I'm driving and somebody call prayer of agreement, that kind of stuff. For that, let's do it here when I'm here. Anytime you can call me anytime, but any prayer of agreement, let's do it here when I'm here. That would be good. I like to focus sometimes. That's why I say sometimes, can you call me back? I just like to talk sometimes and focus when I'm talking to you. Hallelujah. Kò yẹ kó bá mi lè gbàdúrà anywhere. I can pray anywhere for you, but I just like to concentrate and talk and pray with you. Hallelujah. Àdúrà wa gbà o. I did not say prayer of who's calling? I did not say prayer of agreement. Lord Jehovah God will help you. Ẹni tó pè yẹn kó hang up fún ara rẹ̀. The Lord Jehovah God will bless you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, àánú kó ṣẹlẹ̀, kí ọwọ́ àánú kó kan ayé yín. Ògo Ọlọ́run kó bú jáde o. Ẹwà Ọlọ́run kó farahàn. Ẹ rí ọlá Ọlọ́run gbà. Ẹwà Ọlọ́run kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Just get your notification. I can come at any time. God bless you. And I know by God's grace, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ lọ́la. I will, but and also for those that I've never said, I mentioned things about those that believe in God for the fruit of the womb. I say with you, if the information passed around enough so we can go ahead and take this out of the way. Hallelujah. Praise the Lord. I don't want anyone to miss out about it. So what if the information is already passed around, we can just go ahead and take that one out of the way. I know that Lord Jehovah God is waiting already to bless you. God bless you. See you in the morning. God bless you. Bye bye. Orí rere lórí